Dr. Dollar Entertainment.
Ó tí ì rí kankan, ó ṣe rádaràda, kò ṣí ojú ẹ, kò la ojú ẹ, kò ṣe kíni, kò ní bírè. Ó yá, ò baby, bá mi nísàlẹ̀, tó bá lè jò, bá mi nísàlẹ̀, yes, tó bá lágídí, bá mi nísàlẹ̀, tó bá lè fò, bá mi nísàlẹ̀. Ò baby, bá mi nísàlẹ̀, tó bá lè jò, bá mi nísàlẹ̀, tó bá lágídí, bá mi nísàlẹ̀, tó bá lè fò, bá mi nísàlẹ̀. Sugar mommy, sugar mommy, sugar daddy, sugar daddy, lollipop, lollipop, poppy lolly, poppy lolly, send me credit, send me credit, 10,000, 10,000, credit alert, credit alert, 10 million, 10 million. Yokoko, yokoko, eh? Èèyàn yoko suna, katapila, baby mama sita. Yokoko, yokoko, eh? Èèyàn yoko suna, yoko suna, katapila, baby mama sita.
Jason.
Dubai, Dubai, shopping, shopping, Burj Khalifa, lobby, lobby, Amarama, Shikoti, Chinasa, oh baby, baby. Ó pọ̀ kiri pọ̀, pọ̀ kiri pọ̀, kiri pọ̀, kiri pọ̀, pọ̀ kiri pọ̀, pọ̀ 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 pọ̀, pọ̀ kiri pọ̀, kiri pọ̀, kiri pọ̀, pọ̀ kiri pọ̀, ó pọ̀ kiri pọ̀, pọ̀ kiri pọ̀, kiri pọ̀, kiri pọ̀, pọ̀ kiri pọ̀, pọ̀ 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 pọ̀, pọ̀ kiri pọ̀, kiri pọ̀, kiri pọ̀. Sugar mommy, sugar mommy, sugar daddy, sugar daddy, lollipop, lollipop, poppy lolly, poppy lolly, send me credit, send me credit, 10,000, 10,000, credit alert, credit alert, 10 million, 10 million. Yokoko, yokoko, yoko, èèyàn yoko suna, katapila, baby mama sita. Yokoko, yokoko, èèyàn yoko suna, yoko suna, katapila, baby mama sita. Yoko, yoko.
Pọ̀pọ̀.
Yoko.
Pọ̀pọ̀.
Oh baby, bá mi nísàlẹ̀, tó bá lè jò, bá mi nísàlẹ̀, yes, tó bá lágídí, bá mi nísàlẹ̀, tó bá lè fò, bá mi nísàlẹ̀. Oh baby, bá mi nísàlẹ̀, tó bá lè jò, bá mi nísàlẹ̀, tó bá lágídí, bá mi nísàlẹ̀, tó bá lè fò, bá mi nísàlẹ̀. Yokoko, yokoko, yoko, èèyàn yoko suna, katapila, baby mama sita. Yokoko, yokoko, èèyàn yoko suna, katapila, baby mama sita.